Rárá o, alààyè ni èmi. I am pretty much alive. Àkàndá kan ni èmi náà, gẹ́gẹ́ bí ìwọ náà ṣe jẹ́ àkàndá. Ṣùgbọ́n ibi tí òfìfì ayé fì ọ́ sí kọ́ ló fi èmi sí. Ibi tí ayé yí ọ sí kọ́ ló yí èmi gbà lọ. Ohun tí mo fi yàtọ̀ sí ìwọ ló jẹ́ kí n máa jẹ́ èmi. Irú ẹ̀dá tí ìwọ jẹ́ tí ń ṣe àkàndá ló jẹ́ kó o máa rí ohun tó ń rí. Ayé tó wá rí òun kò yí ẹnìkan o. Ayé a máa gbáyé mì. Ayé ló ní òun tó ń gbénú ayé. Ayé gangan ló lẹ̀dá inú ayé, torí pé ayé ju ayé lọ, ẹ̀dá ju ẹ̀dá lọ. Gẹ́gẹ́ bí ìwọ ti ń rí nǹkan tó lójú méjì ò lè.